Wọ́n lọ́mọ kan ńgbà kan, wọ́n bí yẹ́ bí ó wá gbé Kùránì dé. Mo ní irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ànábì Isa ní Àtàní alkitab kò sì gbé dé, kò ṣe pé wà lọ́wọ́ ẹ̀.
Salatu wassalam.
Àwọn tí wọ́n gbé December wá, wọ́n ń pe àwọn olóòṣà ni, kèfèrí ló ní December 25.
Akramakumullah.
December 25 yẹn, wọ́n máa fi ń bọ oòrùn ni, oòrùn ni wọ́n máa ń bọ nínú December 25.
Anakumullah.
Ọdún wo, oṣù wo ni wọ́n bí?
Odidi Anakumullah.
Because odidi ọ̀rọ̀ ni. Oṣù tí wọ́n bí, Alukurani sọ̀rọ̀ tó lọ bẹ̀.
Allahu akbar.
Kò possible.
Akramakumullah.
Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí Kùránì máa júwèé fún wa, Kùránì ò sọ date.
Anakumullah.
Kò ní mú yẹn wá.
Okay, sir.
Tóró ti bọ́ sínú síra nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
So ó dẹ̀ fẹ́ ṣe ahsanal qasas ló fẹ́ pa fún wa.
Bẹ́ẹ̀ni.
Èyí tí wọ́n ṣe tí ò dá yẹn la máa correct.
Anakumullah.
من دونهم حجابا.
Ó wá ta gàgá fún rẹ̀ síra ẹ̀, ó fi bo rẹ̀.
فأرسلنا إليها روحنا.
Ẹni pé wọ́n gbà tọ́jú, wọ́n gba Mariam tọ́jú, Zakariya gba Mariam tọ́jú nígbà tó wà ní kékeré.
Akramakumullah.
Makana sharqiyyan ni. So nínú mihrabu òun ni bíbí òun níbi tí wọ́n gbà tọ́jú sí yẹn.
Akramakumullah.
Ibẹ̀ ló wà, kò sẹ́nìkan tó ń lọ bá ń bẹ̀, àyàfi Zakariya nìkan ṣo ló máa ń débẹ̀. Zakariya tó ń débẹ̀ yìí yóò gbóúnjẹ lọ fún un, yóò tọ́jú ẹ, yóò ṣó ti wẹ̀, ṣó ti ṣe, yóò ṣe ìmọ́tótó ẹ̀ fún un, torí Zakariya ò tí ì bímọ ńgbà náà.
Anakumullah.
Àmọ́ ó gba Mariam tọ́ náà.
فاتخذت من دونهم حجابا.
Arsalna ilayha ruhana.
Akramakumullah.
فأرسلنا إليها روحنا.
Àwa arán Jìbìrìlù sí, òun ni rúhù yẹn.
Anakumullah.
فتمثل لها بشرا سويا.
Ó wá yọ sí lábara léèyàn bí èèyàn, kò yọ sí níyọ màláìkà.
Allahu akbar. Anakumullah.
قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا.
Wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, mo wáṣọ lọ́dọ̀ Ọlọ́run lára ẹ̀. Àwọn afọ́ oníjẹ́ sírí mi ò mọ̀ pé tẹ̀kíyù ẹnìkan ń bẹ́ ń gbà yẹn, ó ń jẹ́ tẹ̀kíyù àrùn tẹ̀kíyù, tẹ̀kíyù kọ́ ni. Sọ pé tó bá bẹ̀rù Ọlọ́run, in kunta taqiyya, tó bá jẹ́ni tó bẹ̀rù Ọlọ́run, mo wáṣọ.
Akramakumullah. Anakumullah.
قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا.
Li ahba laka Òjíṣẹ́ Ọlọ́run ni mí o.
Anakumullah.
Ó ní ń bùn ẹ lọ́mọ.
زكيا.
Zakiyan, ọmọ tó gbọ́n bérebére.
Akramakumullah.
قالت أنى يكون لي غلام.
Báwo mo ṣe lè bímọ?
ولم يمسسني بشر.
Tọkùnrin kan ò fọwọ́ kàn mí rí.
ولم أك بغيا.
Tí mi yìí sì ṣaṣẹ́wó.
قال كذلك.
Ó ní bẹ́ẹ̀ lórí.
قال ربك هو علي هين.
Ó ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ti ṣe é rọ̀ fún mi.
Allahu akbar.
ولنجعله آية للناس.
Ọmọ yẹn tó fẹ́ bí tí mo fẹ́ fún, tí tọ́lọ́run ní kí n fún ẹ yìí, a fẹ́ ṣe lóhun àmì ni.
ورحمة منا.
Ó sì máa jẹ́ ìkẹ́ látọ̀dọ̀ wa.
Allahu akbar.
وكان أمرا مقضيا.
Irú èyí Ọlọ́run ti dìkírí ẹ̀ parí.
Akbar.
فحملته فانتبذت به مكانا قصيا.
Àhán. Tí màláíkà Jibril ló fi wá yí padà báyìí, tí ó fi kúrò ńbẹ̀, ó fẹ́ atẹ́gùn sí bátẹ́gùn, bó ṣe doyún nìyẹn.
فحملته فانتبذت به مكانا قصيا.
Ó lóyún. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, oyún ò ṣoṣù oyún oṣù 9, kì í ṣoyún kínní tó máa wá rú kiri. Láàárín ọjọ́ yẹn.
Akramakumullah. Allahu akbar.
So ọ wá ní kíni.
فأجاءها المخاض إلى جذع النخلة.
Lẹ́sẹ̀kẹsẹ̀ tó lóyún yẹn, Man tahta.
تحتها.
Ọmọ tó wà lábẹ́ yẹn tó ń bí.
Man ti akil.
Mẹ́ntì ákèrè.
Akramakumullah.
Man tahtaha.
ألا
Tó bá ṣe mú àti ní sùúrù.
أكرمكم الله.
Anakumullah.
Tó bá ṣe
من تحتها.
tó bá tún kéré pé min tahtiha, látàbẹ́.
فناداها من تحتها ألا تحزني.
Má bànújẹ́.
La ilaha
قد جعل ربك تحتك سريا.
Ọjọ́ tó fi túnra ṣe, tó fi múra, tó fi ṣe gbogbo ẹ̀, Ọlọ́run ti pèsè ẹ̀ fún
Allahu akbar.
وهزي إليك بجذع النخلة.
Orí di dàbídùn tó jókòó tì yẹn, ìwọ mi.
تساقط عليك رطبا جنيا.
Ìsáàkìtọ̀ àlékí rútọ̀bà jẹ.
رطبا جنيا.
Tó bá ti mí, àwọn dàbídùn tútù wọ́n máa jábọ́.
La ilaha illallah.
Allahu akbar.
Tasaqata alayki rutaban janiyya.
جنيا.
Tó bá gbọ́n tó ti báyìí, wọ́n dà wẹ̀rẹ̀ gan kalẹ̀ ní.
O nídìí láti àti Ọlọ́run ní ìjọ kó máa Akramakumullah, akramakumullah.
O nídìí láti Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀dá àmì Ọlọ́run mẹ́ta.
Àmì tó ń já mi.
Akramakumullah.
وكلي واشربي.
Ìwọ jẹ́ tiẹ̀.
عينا.
Jẹ́ kó tútù ojú ara ẹ̀.
فإما ترين من البشر أحدا.
Lẹ́yìn kan bá wá rí ẹlẹ́dàá nínú àwọn èèyàn pé, ah, ọmọ ló bí kalẹ̀ yìí.
فقولي إني نذرت للرحمن صوما.
Wá sọ fún yín pé Ìyàtọ̀ kan tó nìyẹn, síyáàmù ọ̀tọ̀, sọ́ọ́mù ọ̀tọ̀.
أكرمكم الله.
Sọ́ọ́mù ní inni nazartu
للرحمن صوما.
Mo ti ṣèlérí lọ́dọ̀ Ọlọ́run lénìí wípé lénìí mi ò ní bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀.
ولن أكلم اليوم
Sọ́ọ́mù yẹn ẹ̀ẹ́dì ẹgbẹ́ tí ní kó ti jẹ.
Sọ́wọ́mù tọ́lọ́run dárúkọ ń bẹ̀, ó tún wá di fáyẹn.
Bẹ́ẹ̀ni.
Látara pé lan ukallima al-yawma insiya.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Tó ló ti ní kùlí wáṣọ́rà bí jíjẹ nìyẹn, báwo ni ó tún ṣe gbàwẹ̀?
Akramakumullah.
Kò ní gbàwẹ̀.
Allahu akbar.
Sọ́ọ́mù yẹn, sọ́ọ́mù imsaku anil kalam.
Akramakumullah. Ìyàtọ̀ tó wà láàrin as-sawmu was-siyam.
Wasiyam ó nìyẹn. Ọ̀rọ̀ tọ́lọ́run ń sọ̀rọ̀ ààwẹ̀ Ramadan, kò pé ní sọ́ọ̀mù, síyáàmù ló pè.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
So a ṣe lọ́rọ̀ yẹn fún yín, ààwẹ̀ yìí a ṣe lọ́rọ̀ yẹn fún yín. Ààwẹ̀ yẹn, má jẹ dàsìkò kan, má mu, má sọ̀rọ̀ àlùfàǹṣá dàsìkò kan, má hùwà àlùfàǹṣá dàsìkò kan.
Akramakumullah.
Ìyẹn ni ẹ ọ̀yà.
فلن أكلم اليوم إنسيا.
Àwọn míì ní báyọ̀ sọ̀rọ̀.
فأتت به قومها.
Làwọn èèyàn bá dé, àwọn aráàlú, àwọn gbogbo kálukú náà bá dé, náà bá bá a níbi kíní.
قالوا يا مريم.
Wọ́n á ní, ah, Mariam.
لقد جئت شيئا فريا.
Àwọn ti gbé nǹkan ìmọ̀dé.
يا أخت هارون.
Ìwọ ọmọ ìyá Harun.
ما كان أبوك
Tá mọ̀ ẹni tá mọ̀ ẹni sí ni pé èèyàn jẹ́ èèyàn pẹ̀lẹ́ òun ni ẹ, ya ukhta Harun.
ما كان أبوك امرأ سوء.
Bàbá èyí ṣe èèyàn burúkú.
وما كانت أمك بغيا.
Ìyá tó sì bí ẹ ò kì í ṣaṣẹ́wó.
فأشارت إليه.
Ọ̀rọ̀ tó ti lóhùn ò ní sọ yẹn, tó ti dákẹ́, tó ló bá tọ́ka sọmọ ẹ ọmọ.
قالوا كيف نكلم من كان في المهد صبيا.
Bàbá sọ̀rọ̀. Ọmọ òpó òǹlò tó wà nínú ẹ̀jẹ̀, báwo la ṣe máa bá rú ẹ̀ sọ̀rọ̀?
Allahu akbar.
قال إني عبد الله.
Lọmọ bá fèsì.
Ọmọ tó sì wà nínú Allahu akbar.
Tó sì wà nínú ẹ̀jẹ̀. Ló bá fèsì pé inni Abdullah.
إني عبد الله.
Ẹrú Ọlọ́run ni mí.
آتاني الكتاب.
Wọ́n lọ́mọ kan ńgbà kan, wọ́n bí yẹ́ bí ó wá gbé Kùránì dé. Mo ní irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ànábì Ìsá
Alayhi salatu
Salatu wassalam.
wọ́n ní àtàní alkitab, kò sì gbé dé, kò ṣe pé wà lọ́wọ́ ẹ̀. Àtàní alkitab, Ọlọ́run fún mi ní tíra.
Wọ́n ṣe pé múnú sùkà rẹ̀ dání.
Kì í ṣe pé múnú sí àìdání.
Akramakumullah.
Waja'alani
وجعلني نبيا.
Àti òpó ló tó àyàn ló ti dà nẹ́bì.
Allahu akbar.
وجعلني مباركا.
Waja'alani nabiyyan, ó ṣe mí lánàbì.
وجعلني مباركا أينما كنت.
Ibikíbi tí n bá balẹ̀ sí, tí n bá sọ̀ sí, tí n bá dé, àlùbáríkà ó máa tẹ̀lé mi.
Allahu akbar.
وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا.
Ó sì pa mí láṣẹ wípé máa kírun, máa ṣàdúrà,
Allahu akbar.
والزكاة.
kó máa yọ zàká lópin ìgbà tí n bá wà láyé.
ما دمت حيا. وبرا بوالدتي.
Ibi tí Kúránì tún ti àsánà kọ́sọ̀sì tó wí yẹn.
Akramakumullah.
Àárín bẹ̀rẹ̀ waja'alani نبيا وجعلني مباركا.
نبيا. وجعلني مباركا أينما كنت وأوصاني
أوصاني بالصلاة والزكاة وجعلني وبرا بوالدتي.
والزكاة ما دمت حيا. وبرا
Ó ṣe mí lọ́mọ rẹ̀, ọmọ rẹ̀, wípé kí n jọ́mọ rẹ̀ fún ìyá tó bí mi.
Akramakumullah.
ولم يجعل
Ṣe ẹ̀ mú wá.
ولم يجعلني جبارا شقيا.
Ó ṣe mí lọ́mọ ajẹ nípa fún ìyá, ajẹ nípa fòbí.
Akramakumullah sir.
Ibẹ̀ yẹn ẹ́ Kò ṣe mí lọ́mọ lórí ibú.
شقيا. الله.
Ibẹ̀ yẹn a rí pé nínú ìwé Bible,
Náà.
nígbà tí ó sọ tí Jésù sọ omi di ọtí wáìnì tó wá tán, títán tọ́tí yẹn tán, tí gbogbo ìyá ẹ̀ bá jáde sí pé ẹ wá tún ṣe míì, tún ṣe kinní kan, lọ́wọ́ ní, "Who this woman?" Kẹ́límọ̀ yẹn, "Who this woman?" Láíláí, ànábì sọ jẹ́ sọ
Allahu akbar.
Allahu akbar. Ànábì ò gbọ́dọ̀ ṣe sí ọ sí ìyá rẹ̀.
Sí ọkọ̀ gbọ́dọ̀ ṣe sí ìyá ẹ̀.
Allahu akbar. Wọ́n wa barran
Wabarran biwalidati walam yaj'alni jabbaran shaqiyya.
شقيا.
Ahan.
Wassalamu alayya yawma wulidtu
Ó tó báyẹn. Eléyìí ló sọ bí ìtàn Ìsá Bíbí ẹ̀ fún wa nínú Al-Qur'an.
Bíbí ẹ̀. Akramakumullah. Akramakumullah.
So bíbí yìí, ó ti fi hàn wáyé pé kò sí nínú oṣù December.
Anakumullah.
Sọ́kìtì àlékè rúkọ̀ báyìí.
Jẹniyan. Níbi kò sínú oṣù December yẹn, àwọn tí wọ́n gbé December wá, wọ́n ń pe àwọn olóòṣà ni, kèfèrí ló ní December 25.
Akramakumullah.
December 25 yẹn, wọ́n máa fi ń bọ oòrùn ni, oòrùn ni wọ́n máa ń bọ nínú December 25.
Anakumullah.
Wọ́n ń pè ní Mirtha.
Mirtha.
Bẹ́ẹ̀ni, òun ni wọ́n fi ń bọ oòrùn yẹn. So bíbọ oòrùn tán bọ oòrùn yẹn ni wọ́n gbé wọnú Christianity.
Akramakumullah.
So kò sí, kì í ṣe pé àsìkò tí wọ́n bí nìyẹn.
Akramakumullah. So, Alukurani ni ó ṣàlàyé ẹ̀ fún wa tá a fi rí òdodo ọ̀rọ̀ mú.
Àfi ródodo ọ̀rọ̀ mú níbẹ̀ náà.
Akramakumullah.